A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Igbákejì gómìnà ìpínlẹ̀ Bayelsa Lawrence Ewhrudjakpo ti di olóògbé. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ni ó ṣe ìkéde yìí nínú àtẹ̀jáde alẹ́ àná. Síwájú àkókò yìí ni ìròyìn jábọ̀ wípé Ewhrudjakpo ṣubú lulẹ̀ bí ó ti ń ṣiṣẹ́ nínú ọ́fíìsì rẹ̀, wọ́n sì gbé e dìgbàdìgbà re ilé-ìwòsàn ní Yenagoa, olú ìlú Bayelsa. Gómìnà Abíọ́dún tí í ṣe alága ẹgbẹ́ àwọn gómìnà ẹkùn gúúsù sọ nínú àtẹ̀jáde wípé Ewhrudjakpo kú sí ilé-ìwòsàn Federal Medical Centre, Yenagoa, níbi wọ́n gbé e dìgbàdìgbà lọ lẹ́yìn tí ó ṣubú lulẹ̀. Abíọ́dún ṣàlàyé wípé ìṣẹ̀lẹ̀ yìí jẹ́ ìyàlẹ́nu ńlá fún gbogbo wọn, ṣùgbọ́n àwọn gbà fún Ọlọ́run Ọba tí ó wù ú láti pè é lákòókò yìí. Ó wáá fi ìbánikẹ́dùn rẹ̀ hàn sí ìpínlẹ̀ Bayelsa àti Nàìjíríà lápapọ̀ fún ìpàdánù ẹni àrà ọ̀tọ̀ tí ó gbé ìgbé ayé iṣẹ́ ìsìnlú tí ó sì mú àyípadà bá ìgbé ayé ará ìlú. Ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) náà fìdí ikú Ewhrudjakpo múlẹ̀ tí ó jẹ́ ọmọ ẹgbẹ́ wọn. Nínú àtẹ̀jáde alẹ́ àná ní alūkkóró ẹgbẹ́ Ini Ememobong ti ṣe àpèjúwe ikú igbákejì gómìnà ní ìjákulẹ̀ àti òfò ńlá. Agbẹnusọ ní Ewhrudjakpo jẹ́ olótìtọ́ olóṣèlú tí ó dúró ṣinṣin tí ó sì ní ìgbàgbọ́ nínú òfin òṣèlú. Wọ́n ní ó pinnu àti dúró sí ẹgbẹ́ PDP nígbà tí ọ̀gá rẹ̀ Gómìnà Douye Diri fi ẹgbẹ́ sílẹ̀ bọ́dì sí All Progressives Congress (APC) ní oṣù tí ó kọjá. Ìpinnu igbákejì gómìnà àti dúró sí PDP dá awuyewuye sílẹ̀ tí wọ́n fi bẹ̀rẹ̀ àhesọ lórí ète àti yọ ọ́ nípò fi ẹlòmíràn tí yóò bá wọn pé pẹ̀lú ẹgbẹ́ rọ́pò rẹ̀. Ìbànújẹ́ ńlá ni ikú rẹ̀ jẹ́, àwọn sì gbà á ládùúrà kí Ọlọ́run tẹ́ ẹ sáfẹ́fẹ́ rere. Ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Bayelsa kò tí ì fèsì lórí ikú igbákejì gómìnà títí di àsìkò ìkóròyìn yìí jọ. Kọmíṣánná fún ìròyìn ní ìpínlẹ̀ Ebiowo Kókó Obiai kò fèsì sí gbogbo ìpè alẹ́ àná. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Premium Times tó jáde lónìí. Àjọ Federal Competition and Consumer Protection Commission (FCCPC) ti fi òǹdè síìlì sí olú iléeṣẹ́ àjọ apínnáká Ìkẹjà, Ikeja Electric, lórí ẹ̀sùn wípé wọ́n kọ̀ àti tẹ̀lé àṣẹ tí ó jọ mọ́ ẹ̀tọ́ oníbàárà. Àwọn òṣìṣẹ́ àjọ FCCPC tí agbófinró tẹ̀lé ni wọ́n ti ọ́fíìsì wọn ní Aláùsá lẹ́yìn ohun tí FCCPC ṣe àpèjúwe ní àsọtúnsọ ọ̀rọ̀ tí kò so èso rere. Wọ́n darí àwọn òṣìṣẹ́ kí wọ́n fi ọ́fíìsì sílẹ̀ bí wọ́n ti gbé ọ́fíìsì Ìkẹjà Electric tì pa. Adarí ìtọpinpin àti ìwádìí fún àjọ FCCPC Bọ́lá Adéyínká ní ìgbésẹ̀ yìí tẹ̀lé oríkunkun tí Ìkẹjà Electric ṣe àti fòfin àjọ alámòójútó iná mọ̀nàmọ́ná NERC múlẹ̀ tí ó pa á láṣẹ kí wọ́n ṣe àgbékalẹ̀ 19 residential units and a service point gẹ́gẹ́ bí yúnítì kọ̀ọ̀kan fún oníbàárà. Nítorí Ìkẹjà Electric kọ̀ àti tẹ̀lé ìlànà yìí, oníbàárà ti wà láìsí iná láti ọdún 2.5 pẹ̀lú wípé gbogbo owó ni wọ́n ń san fún Ìkẹjà Electric. Adéyínká ní ọ́fíìsì wọn yóò wà ní títì pa títí wọ́n á fi tẹ̀lé gbogbo ìlànà tí NERC àti FCCPC pa láṣẹ fún wọn, kí wọ́n sì pèsè ẹ̀rí wípé àwọn ti tẹ̀lé àṣẹ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ti kéde lánàá àgbékalẹ̀ 100 ọkọ̀ àti ohun èèlò ààbò (security gadgets) láti fi ṣe àlékún ààbò káàkiri ìpínlẹ̀. Gómìnà ṣe ìkéde yìí níbi ìpàdé Town Hall ọlọ́dọọdún lórí ààbò tí Lagos State Security Trust Fund ṣe àgbékalẹ̀ ní Victoria Island. Níbi ìpàdé yìí kan náà ni gómìnà ti pè fún àjọṣepọ̀ pẹ̀lú ará ìlú láti jọ gbógun ti ìṣòro ààbò. Sanwó-Olú tẹnu mọ́ ọn wípé ààbò ẹ̀mí àti dúkìá jẹ́ àjùmọ̀ṣe bí ó ti rọ ará ìpínlẹ̀ Èkó kí wọ́n mú un ní ojúṣe. Ó ṣe àpèjúwe ìdókòòwò lórí ààbò gẹ́gẹ́ bí ohun tí kò ṣeé dúnàádúrà. Ó wáá sọ àsọdájú wípé ìpínlẹ̀ ti gbáradì àti ṣiṣẹ́ pẹ̀lú ìjọba àpapọ̀ àti àwọn ẹ̀ṣọ́ aláàbò láti mú kí ìpínlẹ̀ Èkó bọ́ lọ́wọ́ ìwà ọ̀daràn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí.
Aṣojú ikọ̀ láti orílẹ̀-èdè United States tí Congressman Riley Moore darí ti parí àbẹ̀wò ìwádìí wọn sí Nàìjíríà lórí ẹ̀sùn ìṣekúpa bí wọ́n ti gbáradì àti jábọ̀ padà fún Ààrẹ US Donald Trump títí ìparí oṣù yìí. Ìgbìmọ̀ aṣojú ẹlẹ́ni márùn-ún dé sí Nàìjíríà ní ọjọ́ Àìkú, wọ́n sì lo ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ní ìpínlẹ̀ Benue pẹ̀lú ìpàdé pẹ̀lú àwọn ará ìpàgọ́ Ogunléndé IDPs, àwọn tí orí kó yọ níbi ìkọlù, àwọn adarí Kìrìsìtẹ́nì, ọba ìlú àti ará ìlú tí ìkọlù ti kó bá. Bákan náà ni wọ́n ní ìpàdé pẹ̀lú National Security Adviser Nuhu Ribadu ní ìlú Àbújá àti Attorney General orílẹ̀-èdè, Àgbà Amòfin Lateef Fagbemi. Nígbà tí ó ń sọ̀rọ̀ lórí ètò amóhùnmáwòrán lánàá tí Harris Faulkner jẹ́ olùgbàlejò, Moore ṣe àpèjúwe àbẹ̀wò yìí ní èyí tí ìrírí rẹ̀ dà wọ́n láàmú láti ìgbà tí ó ti wà lẹ́nu iṣẹ́ ìjọba. Bí ó ti ṣe ìrántí ọ̀rọ̀ tí àwọn ará ìlú bá a sọ lórí ìrírí wọn pẹ̀lú àwọn ọ̀daràn, ó ní ìyàlẹ́nu ní gbogbo ìtàn tí àwọn gbọ́, òun kò rí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ rí ní ilé ayé. Moore ní òun ṣe alábàápàdé obìnrin kan tí ó pàdánù gbogbo ẹbí rẹ̀, márùn-ún nínú àwọn ọmọ rẹ̀ ni wọ́n ṣekú pa níwájú rẹ̀ pẹ̀lú bí ó ti lóyún sínú. Ó ríbi sá mọ́ wọn lọ́wọ́ kí ó tó wá bí oyún inú rẹ̀ sí ìpàgọ́ Ogunléndé. Ṣé ẹ rí i wípé ẹ̀mí rẹ̀ ti fi ara rẹ̀ sílẹ̀? Àìmọye irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n fi tó wọn létí. Moore tún ṣe ìrántí obìnrin mìíràn tí ó pàdánù ọkọ rẹ̀, obìnrin méjì àti oyún inú sínú ìkọlù, bí ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ìṣọwọ́ṣe ìkọlù ṣe àfihàn wípé agbègbè àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n dojú sọ. Nítorí ìṣòro ààbò, àwọn aṣojú wọ̀nyí ń lọ kiri pẹ̀lú ọkọ̀ tí ó dìhámọ́ra ogun. Bí wọ́n ti ń ní ìpàdé pẹ̀lú ìjọ Àgùdà ni wọ́n ń ní pẹ̀lú àwọn adarí olùfẹ̀hónúhàn, àwọn bíṣọ́ọ̀bù dórí àwọn adarí ìlú láti gbọ́ èyí tí í ṣe òtítọ́ ọ̀rọ̀. Moore ní ìpínlẹ̀ Benue jẹ́ ọ̀kan lára ìpínlẹ̀ tí ó léwu jùlọ ní Nàìjíríà, níbẹ̀ ni wọ́n ti ń pa àwọn Kìrìsìtẹ́nì jù nítorí ìgbàgbọ́ wọn sí Olúwa àti Olùgbàlà Jésù Kristi, ṣùgbọ́n àwọn nílò láti lọ. Congressman ní ó kọ òun lóminú lórí ọ̀rọ̀ tí àwọn kan sọ wípé ìkọlù yìí jẹyọ látara ìjà ilẹ̀ tàbí ojú-ọjọ́, bí ó ti ní báwo ló ṣe kan ìkọlù sí ilé ìjọsìn àti ìpàgọ́ Ogunléndé, àbí báwo lèèyàn ṣe máa dáná sun ilé ìjọsìn àti ìpàgọ́ Ogunléndé máa pariwo Allahu Akbar. Àpẹẹrẹ fi ojú hàn gbangba wípé wọ́n fẹ́ pa Kìrìsìtẹ́nì run kúrò ní ìpínlẹ̀ Benue àti Nàìjíríà kúrò ní ilẹ̀ abínibí wọn. Moore fìdí ẹ̀ múlẹ̀ wípé Trump ti pa á láṣẹ fún un àti alága House Appropriations Tom Cole kí wọ́n gbáradì àti ṣe àkọọ́lẹ̀ gbogbo ìwádìí wọn, àwọn á sì ṣe èyí títí ìparí oṣù yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Emir ìlú Kánò Muhammadu Sanusi ti fi ẹ̀sùn kan àwọn ọlọ́rọ̀ olóṣèlú wípé wọ́n ń ṣe ipò òṣèlú bí ìgbà tí ó jẹ́ okoòwò wọn tàbí ti ìdílé. Níbi ayẹyẹ ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dógún Ó Tó Gẹ́ Enough is Enough EIE Nigeria ní ìpínlẹ̀ Èkó ní Sanusi ti ní ọ̀pọ̀ ìgbà ni àwọn ọlọ́rọ̀ olóṣèlú ti ná owó ìlú ní ìnákúnàá nítorí wọ́n rí i gẹ́gẹ́ bíi tiwọn. Sanusi ní àti balẹ̀ jẹ́ jìnnà, àsìkò ti tó láti fòpin sí i. Ó ṣe àríyànjiyàn wípé ohun tí ó ṣe okùnfà ìṣòro orílẹ̀-èdè wà lọ́wọ́ ojú tí àwọn onípò òṣèlú fi wo ìṣèjọba. Sanusi tí í ṣe gómìnà àná fún Ilé-Ìfowópamọ́ Àgbà CBN wá rọ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè láti má fi ààyè gba ètò ìjọba tí ó dúró lórí ìpínyà àti ìmọ̀tara-ẹni-nìkan (dysfunctional system built on division and self-interest). Ó gba ará ìlú nímọ̀ràn kí wọ́n gba ìṣàkóso orílẹ̀-èdè kí wọ́n sì wá ọ̀nà mìíràn fún ọjọ́ ọ̀la rere. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí.
Mínísítà àná fún Iṣẹ́ àti Ìgbanisíṣẹ́ Chris Ngige ní àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC fi ojú rẹ̀ bá ilé-ẹjọ́ gíga tí ó fìkàlẹ̀ sí Gwarinpa, ìlú Àbújá lónìí lórí ẹ̀sùn ₦2.2 billion owó jìbìtì iṣẹ́ àkànṣe. Adájọ́ Maryam Hasan pa á láṣẹ kí wọ́n fi Ngige sí ọgbà ìwàtúnṣe Kùjé títí ìgbẹ́jọ́ yóò fi wáyé ní ọjọ́ Ajé, ọjọ́ 14 oṣù kejìlá. Ngige bẹ̀bẹ̀ wípé òun kò jẹ̀bi ẹ̀sùn oníkókó mẹ́jọ tí ó dá lórí àṣìlò ipò àti gbígba ẹ̀bùn lọ́wọ́ àwọn agbaṣẹ́ṣe láti Nigerian Social Insurance Trust Fund nígbà ìṣàkóso rẹ̀ gẹ́gẹ́ bí mínísítà láàárín oṣù kẹsàn-án ọdún 2015 sí oṣù karùn-ún ọdún 2023. Lẹ́yìn ẹ̀bẹ̀, agbẹjọ́rò fún àjọ EFCC, àgbà amòfin Sylvanus Tahir pè fún ọjọ́ mìíràn fún ìgbẹ́jọ́ bí ó ti ní kí ilé-ẹjọ́ fi olùjẹ́jọ́ sí àhámọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ilé-ẹjọ́ tó ga jù lọ ti dájọ́ lé ìdáríjì tí Ààrẹ Bọ́lá Tinubu ṣe fún ìyáálé ilé kan tí ó fi ìlú Àbújá ṣebùgbé, Maryam Sanda, tí wọ́n dájọ́ ikú fún ní ọdún 2020 látàrí wípé ó ṣekú pa ọkọ rẹ̀ Bilyaminu Bello níbi èdè-àìyedè tí ń lọ lọ́wọ́. Ààrẹ Bọ́lá Tinubu ni ó ṣe àdínkù ẹ̀wọ̀n rẹ̀ sí ọdún 12 pẹ̀lú ètò ojú-àánú, ṣùgbọ́n nínú ìdájọ́ òní ọjọ́ Ẹtì ní ilé-ẹjọ́ tó ga jù lọ ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹjọ́ tí ilé-ẹjọ́ gíga ìlú Àbújá dá fún un ṣì fẹsẹ̀ múlẹ̀ láti yẹgi fún un. Ilé-ẹjọ́ tó ga jù lọ ní gbogbo ẹ̀sùn kòtẹ́milọ́rùn tí Sanda pè kò fẹsẹ̀ múlẹ̀, gbogbo rẹ̀ ni wọ́n dànù pátápátá. Adájọ́ Moore Adumein fìdí ẹ̀ múlẹ̀ wípé abánirojọ́ fi ẹ̀sùn yìí múlẹ̀ wípé ó lẹ́tọ̀ọ́ bí wọ́n ti dájọ́ ikú fún un. Adájọ́ ní kò lẹ́tọ̀ọ́ àti máa béèrè fún ìdáríjì lórí ẹ̀sùn ìṣekúpani. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ní ìpínlẹ̀ Rivers ti ṣe ayẹyẹ ìkíni káàbọ̀ fún Gómìnà Siminalayi Fubara gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ wọn. Nínú àwòrán tí oníròyìn fún alága APC Tony Okocha ṣe àfihàn ni wọ́n ti rí Fubara níbi ó ti ń tẹ̀ka sórí ìwé tí wọ́n ní ìgbàgbọ́ wípé ó jẹ́ ìwé àkọọ́lẹ̀ orúkọ ọmọ ẹgbẹ́. Ìforúkọsílẹ̀ yìí wáyé ní ilé ìjọba ìlú Port Harcourt lónìí ọjọ́ Ẹtì. Ìròyìn jábọ̀ wípé ọjọ́ Ìṣẹ́gun ni Gómìnà Fubara kéde èròńgbà rẹ̀ àti darapọ̀ mọ́ APC. Ó ṣàlàyé wípé ìpinnu yìí wáyé nítorí àǹfààní ará ìpínlẹ̀ àti láti lè fi mọ rírì ìgbìyànjú Ààrẹ Bọ́lá Tinubu tí ó gbóríyìn fún wípé òun ni ó jẹ́ kí òun ṣì jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Iléeṣẹ́ ìfọpo Dangote ti ṣe àdínkù owó epo bẹtiró láti fi ní àǹfààní sí oníbàárà tako iléeṣẹ́ NNPCL àti àwọn iléeṣẹ́ epo mìíràn. Ìwádìí akọ̀ròyìn lówùúrọ̀ òní ṣe àfihàn wípé owó jálá epo bẹtiró wálẹ̀ sí ₦699 láti ₦828. Ìgbésẹ̀ tuntun yìí ń wáyé ní ìgbà 20 tí Dangote ń ṣe àgbéyẹ̀wò owó epo rẹ̀ láàárín ọdún yìí síwájú ayẹyẹ ọdún tó ń bọ̀ lọ́nà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.